Wáyà sòkòpá.
Sokopa.
Sòkòpá.
Sokopa.
Àdìgún làkìmà.
Sokopa.
Àdìsá làkìmà.
Sokopa.
Adébí pé pa.
Sokopa.
Àdìsá sòkòpá o.
Sokopa.
Sòkòpá o.
Sokopa.
Sòkòpá o.
Sokopa.
Wọ́n jẹ́ kí mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó máa wú. Àdìsá wọ́n ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó máa ṣàkó. Akọ kí ló wá ń ṣe Àdìsá o. Àwọn ọmọdún kì í pọ̀tá o. Àdìsá irọ́ ní pẹpẹ ń pa àjà ló lẹ́rù. Irọ́ ní pẹpẹ ń pa àjà ló lẹ́rù.
A ní irọ́ ní pẹpẹ ń pa àjàló lẹ́rù.
Irọ́ ní pẹpẹ ń pa àjà ló lẹ́rù.
A ní irọ́ ní pẹpẹ ń pa àjàló lẹ́rù.
Àdìsá irọ́ ní pẹpẹ ń pa àjà ló lẹ́rù o.
A ní irọ́ ní pẹpẹ ń pa àjàló lẹ́rù.
Àgbìgbò lọ́ọ̀ọ́mọ ẹyẹ o. Àdìsá kúmà àgbìgbò lọ́ọ̀ọ́mọ ẹyẹ. Olórí ìwà yé. Olórí ìwà jọ̀wọ́ o. Olórí ìwà yé. Olórí ìwà jọ̀wọ́ o. Ìwọ làwa
Gbójúlé, fẹ̀yìntì.
ìwọ làwa Jọ̀wọ́ yẹ kó
Bàbá yàwá o,
Àdìsá Adéjì àgbìgbò
lọ́ọ̀bà yẹ.
Ẹ̀rọ ilé ẹ̀rọ náà lòdì ẹ̀yìn àgbààgbà ẹ̀kọ́ balẹ̀. Ọba wa ilé ẹ̀wọ̀n náà wà lóde ẹ̀yìn àgbààgbà ẹ̀kọ́ bá. Ibi tí wọ́n gbọ́dọ̀ wá o.
Ilẹ̀ aláàánú àròjọ.
Èmi o.
Àwọn kó bá bàbá wọn, kó bá bàbá wọn, èyí o. Àwọn kó bá bàbá wọn.
Ìwé nígbà wo lórí ìstéèjì o? Èmi o.
Àwọn kó bá bàbá wọn, kó bá bàbá wọn, èyí o. Àwọn kó bá bàbá wọn.
Èmi o.
Àwọn kó bá bàbá wọn, kó bá bàbá wọn, èyí o. Àwọn kó bá bàbá wọn.
Ó wáyá ẹjẹ́ akọ síwájú. Ọ̀jẹ̀ ló ló kéde o.
Bàbá wọn ló lè gùn.
Ọ̀jẹ̀ ló ló kéde o.
Bàbá wọn ló lè gùn.
Omi ẹ̀jẹ̀.
Omi ẹ̀jẹ̀ tí mo rí wọ́n kalẹ̀ lójútó. Ẹ̀mí máa wé, ẹ̀mí máa wé.
Ṣé bàbá wọn ló wà lọ?
Pariwo tù yáyá káwọ́.
Àgọ́ tù yáyá o.
Ọmọ bíbí pariwo tù yáyá káwọ́.
Àgọ́ tù yáyá o.
Àṣẹ ìwọ ọmọ.
Ó ṣe ṣe.
Àgọ́.
Lẹ́lá.
Ètùkù yé wa. Àṣẹ ìwọ ọmọ.
Ó ṣe ṣe.
Yálà gbọ́rọ̀gbọ́ lẹ́ẹ̀dẹ́ làwọn ọmọ olùkọ́ tí lẹ́gẹ̀dẹ̀ lẹ́nu ní ìsàlẹ̀ ẹrú láwẹ̀. Ìsàlẹ̀ o, ìsàlẹ̀ orí kan mọ̀ wẹ̀ ní olúmọ̀adé olúmọ̀adé o.
Akéwùsọ̀lá ilé kọ́sílẹ̀ bẹ̀rẹ̀
Ẹ má kórìíra àwẹ̀ lábẹ́ erin mọ́ ẹrú ilé bàbá wọn ní kọsẹ̀ ìwọ̀n bá bẹ̀ wá sí tápọ̀ ìkọ̀yìn ẹ̀yìnkùlé òrí làwẹ̀ lómi gbé kì í sun wá.
Ìyá Adéláwẹ̀ o. Àdìgún sọ́kọ̀ bá òun tèmi ní èèyàn tó bá pé bàbá yín lájẹ́ òkúkú parọ́. Ẹni ó pé pé bàbá yín lóṣó, ó ní torí kí wọ́n tó sọ lọ́mọ ni wọ́n fi mú mi. Egun abuké ni wọ́n fi tẹ̀kọ́ òṣòro. Èèyàn ẹ̀jẹ̀ èèyàn ní dábì lọ́rùn lòrò lulẹ̀. Mo yá lérí ọmọ tuntun, mo fi lánú Àdìgún ara làwẹ̀. Ọ̀rí àríkẹ́sọ̀ lọ́mọ wọlé. Àyìn ògbó ọmọ ilé wa ọmọ ládẹ́rì. Òrò ọ̀yọ́ eégún búra kọ́ ọmọ ọ̀bádé borí. Bàtà búra bọ́ ọ̀dẹ́ kalẹ̀. Akéwùsọ̀lá búra bọ́ bàbá fi ọba ta ìdókò láyé àjọ ọmọ ìpìrì ọ̀tẹ̀. Ògbó kọ̀rọ̀bìtì tí bẹ́ẹ̀ lálẹ́ ọyún nílé ọmọ ládẹ́rì. Ògbó jẹ́ kọ̀rọ̀bìtì ajagunà ajáàsẹ̀. Ògbó kájà kárọ̀ yọ̀nà káwé ẹni tó lọ bá nù wa. Ògbó kan ìmúlẹ́rọ abidesu ọmọ ẹni ní sẹ́lẹ̀dẹ̀ ní ìkà wàtá. Èṣù òun olóòótọ́, èṣù ṣetán, èṣù mọ́kò olóore jẹ. Àyínlòkó ọmọ ilé wa, ọmọ òpó gbọ̀rọ̀, wọn ní kakọjú ẹ̀ síná, iná gbọ̀rọ̀, wọn ní akọjú ẹ̀ sómi, omi ò gbọ̀rọ̀, wọn ní ẹbí pàtí tó burú, ọtí tó burú ò gbọ̀rọ̀, wọn ní ẹfọ ọmọ tó le, ọmọ tó le tí ò gbọ̀rọ̀, bàbá yìí ní kakọjú ẹ̀ sómi wọ́n.
Ní bàbá o, àwa ló fètò ara wa.
Àwọn ará wa ní mọ̀bà. Àwọn ará wa ní mọ̀bà o. Ṣùgbọ́n wà ló pètò ara wa ìdúgbòdù.
Àwa ara wa ní bàbá.